Pé àwọn ẹ̀dá kan wà, ó dẹ̀ ń lé ìjọba ọ̀run o. Àwọn ẹ̀dá kan wà, wọ́n á dẹ̀ tún parọ́ ojúkọrojú báyìí. Èyí tó yẹ kó o sòótọ́, kó o bọ́ nínú ìdè ayé, kó o bọ́ nínú ìdè ọ̀run àpáàdì pátápátá, ẹ̀ka yóò ti ẹ̀ ṣe yẹ̀yẹ́ sí. Tọ́dún kan, ọdún 2 bá máa fi gorí ẹ̀, yẹ̀yẹ́ ti parẹ́. Àdìjọba ọ̀run ó ti ń ṣọ̀ fún ẹ. Ṣùgbọ́n wọn náà wá parọ́ pé, ah, ayé ò gbọdọ̀ bá mi gbọ́ eléyìí, ayé ò gbọdọ̀ bá ata ló sọ pé ayé ò gbọdọ̀ gbọ́. Kò sí tuntun lábẹ́ ọ̀run mọ́. Don't deceive yourself. Ọjọ́ kan jẹ́ pé adẹ̀lọ́ búra, abúra, kò sí kankan tó ṣẹlẹ̀ sí anybody. Hallelujah. Kò sí kankan tó ṣẹlẹ̀ sí anybody. Inú ìbínú yẹn pẹ̀lú kan tó fi sáré ṣe freedom fún mi, torí ìkùnsínú yẹn, ẹbí ti dàrú already. Ìgbà táwọn búra, mi ò gbọ́ kankan, nǹkan gbọ́ kankan sẹ́mi náà, àfi lẹ́yìn bí ọdún 3 àbí lẹ́yìn bí oṣù 3 jàre, mo bá ń gbọ́ wípé wọ́n wà ní Yẹmí máa sick, bàdá Yẹmí sick. Kí ló ṣe wọ́n? Bóyá ìbá ní wọ́n bọ́ bẹ́ẹ̀. Nígbà tó máa fi pọ́dún kan, bàdá Yẹmí ti ń datọ́ lẹ́nu. Láti ọdún yẹn tí mo fi tó fi dì sí yìí, àtọ́dún yẹn ni bàdá Yẹmí ti di dìdì. Láti ọdún tí mo sọ, ó wà nínú story ta ìfẹ́ fi shoot movie. Àti ọdún yẹn, ohun tí mo lè ń sọ yìí, mi ò tí ì bímọ kankan ní àwọn ọmọ mi o, mo sì wà ní virgin, ẹ̀yìn imagine o. Àtọ́dún yẹn náà ló ti já dìdìrì tó ń datọ́ lẹ́nu. Wọ́n mójú tiẹ̀ tì. Daddy mi tó sì kú ní last year, tá a lọ ní last year, àti máa ń kẹ́yìn bọ́ bẹ́ẹ̀ tí wọ́n pé mo wá padà di ẹni yìí. Nígbà tí ara àwọn àlejò tèmi tó dé, ètò wọn mi kó ẹran ọ̀gbẹ́, tó kó turkey, tó kó chicken wá. Nígbà tó kó bọ̀ ní mọ́tò, àti Bánkẹ́ wà nínú àwọn tó sọ wípé, "Àyọ̀ká, èwo ni kí bẹ́ẹ̀ gbé?" Nọ́mbà mi kó ẹ̀fọ́. Nígbà tí mo ní mo fẹ́ ṣe bẹ́ẹ̀ tèmi lọ́tọ̀ ni, àti Bánkẹ́ ní jẹ́ mọ́ ọtọ́ ẹ̀fọ́. Ìkan nínú ẹbí wa dẹ̀ pọ̀ sí kọ̀rọ̀, ó dẹ̀ mí ní báyìí, ó ní, "Ah!" Ó ní ẹ̀wọ̀ ọmọ ọjọ́ kìíní àná. Bánkẹ́ wá padà di ẹni tó ń tọ́ ẹ̀fọ́ fún Yétúndé. Gbọ́nà tí mo gbọ́ lẹ́nu ẹbí wa kan nìyẹn. Torí kò sí nǹkan kan mọ́, kò sí nǹkan kan mọ́. Ilé ọlágbà náà tí ó ti padà da oró, kò sí nǹkan kan. Ọkọ ọjọ́ kìíní àná ó padà di dìdìrì. Ṣé bẹ́ẹ̀ mi nìyẹn ṣẹlẹ̀ sí? Hallelujah. Kò sí nǹkan téèyàn ṣe láyé yìí tẹ́ni yẹn ò ní padà gbà. Tó bá lọ jẹ́ wípé mi náà ṣe lọ́jọ́ yẹn, kí ni yẹn máa wá di generation curse. A máa ràn lọ, a máa ràn lọ, bó ṣe máa ràn lọ nìyẹn. Bó ṣe mo mọ àwọn tó ṣe bẹ́ẹ̀ nínú ẹbí mi díẹ̀ pé dídí iṣẹ́ sọ̀rọ̀ yìí, wọ́n di ìdàkudà, wọ́n jẹ́ èèyàn gidi láyé wọn. Torí pé wọ́n bo irọ́ mọ́ra. Ọdún yẹn kó tú síta, kó pariwo pé èṣù ló ṣe àwọn o. Káwọn èèyàn gbà pé èṣù ló ṣe ẹ́. Pátápátá ẹ̀ wọ́n gbàgbé ẹ̀ náà ni. Ṣùgbọ́n ló ní àwọn òbí àti gbọ́, àti gbọ́ tí wọ́n bá jẹ́ bẹ́ẹ̀ ní èṣù gbénú ẹ̀ tó ní wọ́n dalẹ̀. Ṣé náà àwọn nǹkan bẹ́yẹn nìyẹn máa ń ṣe? Mo mọ ẹ position tí mo wà nígbà yẹn, ó yẹ kí n ṣe náà, àbí? Tí mo bá ṣe é ṣe láti mi ò ní mọ̀nà àti tó ti lọ fi iṣẹ́ kò kúkú mọ̀ kọ́kọ́ wọn máa ń wálé. Ọdún ti regbé, ọdún ti regbè, kán ṣẹ̀ wá gba ohun tí mo ṣe, tí mo sọ lọ́jọ́ kìíní àná, kán ṣẹ̀ tó wá gbàgbọ́. Gbogbo àwọn àṣírí yìí, àtún nítorí nǹkan míì, nítorí ìjọba ọ̀run ni. Torí Bíbélì sọ pé gbogbo ẹni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, ó ní kì yóò ṣe rere. Ká tó rí kọjá sí kòríta òkú, àkọ́kọ́ tó wà wòrán o. Ṣé gbogbo wa la wá pàṣẹ àdánwò yẹn? Ẹlòmíì, ọkọ ọ̀rẹ́ mi yóò kọ́kọ́ lù fún kò, yóò ṣojú fúrú bí ẹni pé òun ò ṣe kankan. Yes, kódà níbi tó burú dé, ẹlòmíì, ọkọ ìyá ẹ̀, àlè ìyá ẹ̀ yóò tún bọ́ nǹkan lò pọ̀ kóbá wọ́n tún ṣojú fúrú bí ẹni pé nǹkan kò ṣẹlẹ̀. Ẹ̀rí ọkàn ìyá dẹ̀ máa jẹ́ títí láéláé, wàá wá sọ pé òun lọ sí ìjọba ọ̀run. Ẹ jẹ́ ká máa rò ó, torí kan ní nǹkan torí ibi tá à ń lé òun ni. Àwọn mélòó láti rí àdánwò tá a pass, àdánwò tá a pass principle Ọlọ́run, exam Ọlọ́run, mélòó nínú wa ló pass ẹ̀? Tí ò bá ṣe wípé wọ́n yóò gba ẹ̀mí mímọ́ Ọlọ́run láyè dé level pé Máa fọwọ́ kàn á máa sọ náà ni. Ìgbà tó bá ti mú ọwọ́ ẹ mọ̀ pé situation máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé o ò ní choice ibi tó ti máa bá rẹ̀. Ẹjọ́ máa sùn sórí bẹ́ẹ̀dì mọ́jú ni tí nǹkan kan ò dẹ̀ ní ṣẹlẹ̀. Mo ti máa ń sọ fáwọn èèyàn lọ́jọ́ tó ti pẹ́ wípé ah, torí pé mò ń kọrin, ẹ̀yin ò mọ̀ pé mo fojú jẹ kò mi ò fi pẹran jẹ. Èmi máa ń wà active bí ọkùnrin ni. Kódà ẹ̀kọ́ yí ọkùnrin tó ti sọ fún mi pé ṣé òkì ṣe lákìrí gbogbo. Mo ní ṣe bẹ́ẹ̀ rọ́mọ lẹ́yìn mi. Mo sọ fún yín pé mo bí ìní Olúwa èrò péré mi lórí pé ṣé wọ́n lè bẹ́ẹ̀ lò pọ̀ kó tó bí ọmọdé yìí. Yes! Ọ̀pọ̀lọpọ̀ kan tí ò bá ṣírí mi tó ti rò pé bóyá ó ní àlè, bóyá ó ní àlè ni. Wọ́n bá àwọn náà wọ́n bẹ̀rẹ̀ àlè yíyọ̀, wọ́n kàn lù wọ́n ní pò pò pò, wọ́n fọ́ wọn lọ títí tó kò fi tọ́. Ẹ mọ̀dí torí pé ẹ bèrè lọ́wọ́ orí. Gbogbo wa la máa rí àdánwò tó di pé a máa bọ́ sí next level, ṣùgbọ́n àdánwò yẹn ṣá máa ń pàṣẹ. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa, Matthew 4.